Mo ní pé ẹ súnmọ́ aṣíwájú, ẹ̀yin náà rẹ̀ ti ṣàlàyé pé ó ti pẹ́ tẹ́ ẹ ti súnmọ́ aṣíwájú, tẹ́ ẹ ti jọ mọ̀ wọ́n, tẹ́ ẹ ti jọ mọ́ra yín dáadáa. Ẹ tún fi lélẹ̀ yìí pé ilé kan tẹ́ ẹ kọ́ tó wà lẹ́kọ̀ọ́, àwọn náà fún yín nílẹ̀ yẹn, tó ṣe àfihàn àjọṣepọ̀ tímọ́tímọ́ tó wà láàrin yín. Àwọn yẹn fẹ́ mọ ipò tí ìlera aṣíwájú wà. A bá ń lọ, gbogbo nta ń gbọ́ ni pé aṣíwájú ara wọn ò yá.
Irọ́ náà ń pa.
Nǹkan kan wọ́n bá kan.
Irọ́ náà. Look, of all the presidential candidates, ta ló ń campaign bí aṣíwájú? Irọ́ náà ń pa, kò ń sọmọdé náà. Even ní àwa gan ní age, ní stage èmi gan mo yẹ wáyé, nígbà míì wà tó pé a ti rẹ̀ mí, tí a bá ní sọ̀rọ̀ báyìí, kọ́ńtọ̀kọ́ńtọ̀ máa sọ tí ó ti rẹ̀ mí. Wọ́n ti tó bá ti rẹ̀ mentally, kò sí nǹkan tó lè ṣe. Ah, ẹ fẹ́ pa ni. Níjẹta ó wà ní Òṣogbo lánàá, ó wà lẹ́kìtì.
Ọ̀ṣun.
Kò dẹ́ sí pé dọ́mílẹ̀ rí bẹ́ẹ̀ róhùn gangan, ó ń jó, ó ń nọwọ́, ó ń juwọ́. Lẹ́nìí ṣẹ́ni Saturday, wọ́n lọ Nasarawa.
Lónìí náà.
Lónìí.
Tuesday wọ́n bọ̀ wá bàdàn.
Sunday ọ̀sùn ọ̀rẹ́ kan lọ Katsina or Monday, no, Monday wọ́n á sinmi Sunday, Monday ń lọ Katsina. Ah, ẹ fẹ́ pa ni. Tuesday ń bọ̀ Ìbàdàn. Ah, kí ni ẹ̀dẹ̀ ní o, kí ló wá ṣe? Ó dẹ̀ ń sọ, ṣé ìgbà tẹ play tape nísìn, ṣé nǹkan ló ń sọ̀rọ̀ ni?
Àwọn sọ̀rọ̀.
Ẹ̀sìn kan tó wá sọ nísìn, ṣé kò mọ̀gbọ́n wá lórí?
Ah.
Ẹ̀wọ́n náà dáhùn ohun tó ń dẹ̀ ń.
Ṣé o pé
Abẹ́fẹ́ kó máa gbá bọ́ọ̀lù ni.
Bọ́ọ̀lù bó o.
Ẹ̀hẹ́n, kí lè bá fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ yóò ṣe rí yàtọ̀ sáwa, nítorí pé ẹ̀yin jọ ń ríra, ẹjọ́ ń jókòó sọ̀rọ̀. Afẹ́kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn mọ ipò tí ìlera aṣíwájú wà ni mo fi ń béèrè bẹ́ẹ̀.
Kò sí nǹkan tó ṣe, is physically and mentally fit, I can tell you that. And this discussing now, gbogbo, ok, gbogbo nǹkan tó ń sọ tẹ́yìn play nísìn, ìwọ ló play.
Èmi mo play.
Èmi kọ́ mo play. Voice aṣíwájú dẹ̀ ni ó wá ń react sí nǹkan tó ń ṣẹlẹ̀ ń lù. Ṣé kọ́ńtọ̀kọ́ńtọ̀ ló ń sọ yẹn? Look, occasionally you get tired. Even àwa tá a jọ ọmọdé, àjọmọdé ń gbẹ̀dá lè fẹ́ sọ̀rọ̀ mi sọ́pọ̀ ọ̀rọ̀ mi, àwọn yàrá ṣe correct wa pé kínní so pé kò ní àwọn tó wà ní age ẹ̀, èmi ò rẹ́ni tó fit tó.
Ó dà, a fẹ́ lọ tajà náà, ṣùgbọ́n ká tó lọ, mo ṣàkíyèsí nǹkan kan lọ́yọ̀ State láti 1999, látàyè baba Great Lam àti títí di àkókò yìí. Mo rí i pé àwọn tí máa ń díje wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọjọ́ orí wọn máa ń bẹ láàrin bíi 60 ọdún tàbí bóyá ọkọ̀ ọdún kan. Tẹ́ bá wo Lam Adesina, at 60 years of age ni wọ́n di gómìnà.
So is it 60 or 62?
60 ni. Nígbà tí wọ́n ti gba, tí wọ́n búra fún wọn gangan, wọ́n pé 60. Àgbáòye Rasheed Ládọjà, nígbà tó pé 59 ni wọ́n búra fún wọn. Olóògbé Senator Isiaq Abiola Ajimobi, 62 ni wọ́n búra fún wọn. Olóògbé Alao Akala náà, 57 òun wọ́n búra fún wọn. Gómìnà Ṣèyí Mákindé nìkan ń ló yàtọ̀, at 52 ni wọ́n di gómìnà.